Mo fọ́ gbogbo uf mo fọ́.
My people, I know say when I want to know the dance, I want to introduce to una now. Oh, we are here. Oh, we are in the building here. If you want to see the dance, let me see you open your eyes and shining. Okay.
Oya, pion, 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 na the dance, oh, pion, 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 pion. Oh, baby, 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 baby. Oh, my lady, my lady, my lady, my lady, my lady, baby. Yeah. Just you shake your kokoro. Can you give me kokoro? Make I open up your point your door. Open your door. Baby, give me kokoro. Oh yeah, this kokoro. Me want to open for your door. Baby, baby, baby.
My people, make it not be like say I don't know what I dey do. I just want make una dance, but make you no worry.
Pion, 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 na the dance, oh, pion, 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 pion. Ebele, your mama on you well, your mama on you well. Mama, my baby, you fine, oh. Ebele, you sweet, oh. Mama,
Ẹ jẹ́ àfọwọ́pamọ́ yẹn lé ẹjọ́, ẹ jẹ́ káwọn èèyàn ríran, káwọn èèyàn rí tó ń ṣẹlẹ̀ yìí. Ọmọ ẹ má fẹ́ tó ẹ lọ́wọ́ lélẹ́yìí kí ló dé? Ó ní kí gbogbo yín kẹwọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní kẹwọ̀ bẹ́ẹ̀. Àwọn iṣẹ́ tó gbà lọ́wọ́ akẹ́kọ̀ọ́ kan bá wọn sọ̀rọ̀ ló ń lò ní.
Baby, oya no dey for me, for me. Oya baby, post it for me. Oya baby, show your AD, AD. Oya show your ginger. Baby, show your
Ọmọ onífẹ̀ẹ́ ó dé. Ọba ọbalúayé oníwọ̀wádò ó dé. Ojú àwo, ojú àwo, gbogbo ìlú Èjìrò bàbá lóde yìí. Ẹ wọ́n mọ̀ ló ń tóra ìlọ́wọ́ nítorí àwọn olú rẹ̀. Wọ́n tóra ìlọ́wọ́. Ẹjẹ́ àfọwọ́pọ̀mọ́ ilé rẹ̀ jọ. Ẹwà ẹṣọ kí ló ṣẹlẹ̀? Ẹṣọ lọ́ọ̀fù, ẹṣọ lọ́ọ̀fù. Ẹ̀yin ò ẹ̀fẹ́ ṣọ lọ́ọ̀fù. Ẹwọ́n mọ́ ẹ ọmọ ẹ tó fẹ́ bọ́ra ìlọ́wọ́. Ẹ ṣọ lọ́ọ̀fù, ẹ ṣọ lọ́ọ̀fù sí ẹ bá ṣọ lọ́ọ̀fù má gbáwó ẹ lọ. Ẹ bẹ́ẹ̀ ẹ jẹ́ kí àlábàlà oyè ní jíjẹ ọmọ ilé tó fẹ́ bọ́ra ìlọ́wọ́. Ẹ gbà mí, ẹ gbà mí. Bẹ́ẹ̀ ni mo kí bàbá mi Alhaji Taofeek, ọba tí ọba lú ayé oníwọ̀wádùn. Ẹ sọ pé àfo àfo Elédùmarè ó.